Aláròye máa wí o.
Ìbò ọdún 2027, El-Rufai àtàwọn kan ti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Èyí lohun tí wọ́n fẹ́ẹ́ ṣe. Ní báyìí, ẹgbẹ́ òṣèlú SDP ti kéde pé gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀, Alhaji El-Rufai, ajagunfẹ̀yìntì Al-Mustapha àtàwọn olóṣèlú pàtàkì kan lókè ọya tí wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà láti lè jẹ́ kí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò tó máa lẹ́sẹ̀ nílẹ̀ láti gba ìṣàkóso ìjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027 tí ètò ìdìbò míì yóò tún wáyé. Alága ẹgbẹ́ òṣèlú náà, Shehu Gabam, ló pe ìpàdé pàtàkì ọ̀hún sí olú ilé ẹgbẹ́ òṣèlú náà tó wà l'Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù kínní ọdún yìí. Lára àwọn àgbà olóṣèlú, pàápàá jùlọ lókè ọya, tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé pàtàkì ọ̀hún ni gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ yìí, ìyẹn Alhaji Nasiru El-Rufai, ọmọọṣẹ́ olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ láyé ìjọba ológun Hamza Al-Mustapha àtàwọn olóṣèlú jàǹkànjàǹkàn míì. Alūkkóró ètò ìròyìn fún òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò gbogbogbò tọdún 2023, Ṣẹ́gun Ṣówùnmí, sọ ọ́ di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá pé kókó ìpàdé pàtàkì ọ̀hún tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun dá lórí báwọn ṣe máa díje dupò lásìkò ìbò gbogbogbò tọdún 2027, táwọn sì máa jáwé olúborí nínú àwọn ìbò náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ìpàdé pàtàkì kan ti wáyé o láàrin alága ẹgbẹ́ òṣèlú SDP, Shehu Gabam, àtàwọn tó jẹ́ èèkàn nínú ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè yìí, àwọn bíi gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Alhaji El-Rufai, Al-Mustapha àtàwọn èèyàn pàtàkì míì nínú òṣèlú orílẹ̀-èdè wa. Kókó ìpàdé náà ní láti jẹ́ ẹgbẹ́ alátakò gidi tó máa lè figagbága pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Bẹ́ẹ̀ ni alukoro náà ṣe sọ ní orúkọ ẹgbẹ́ wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.